Kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá wo àkọlé tó wà lójú móhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé a kọ síbẹ̀ wípé ibikíbi tẹ́ ẹ bá ti rí Fúlàní, ẹ pa wọ́n ni. Wọn Fúlàní ajínigbé, tẹ́yin náà bá rí bí gbogbo nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá yìí, ẹ rí i pé ó ti kọ sísọ. Fúndìí èyí, ẹ̀yin olólùfẹ́ mi, ibikíbi tí ẹ bá ti rí Fúlàní, ẹ máa pa wọ́n ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun, àwọn fídíò kan ń bẹ lọ́wọ́ mi ń bí lénìí tí àjọ máa fojú ara wa rí bí gbogbo nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe wípé èmi àrùlé dákẹ́, ẹ̀yin náà mọ̀ pé bó bá ṣe ń lọ náà la máa máa mú wá fún yín. Àwọn information kan ń bẹ lọ́wọ́ mi lónìí tó tẹ̀ mí lọ́wọ́ látàrí itú tí àwọn Fúlàní tí wọ́n ń pa ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí itú ikú tí àwọn Fúlàní tí wọ́n fi ń gba ẹ̀mí àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ènìyàn mi, fídíò kan tẹ̀ mí lọ́wọ́. Tí mo bá play fídíò yìí, ó ṣeé ṣe kí omijé kó bọ́ lójú yín. Ó ṣeé ṣe kí omijé kó bọ́ lójú yín o. Fídíò kan ń bẹ lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí mo bá play fídíò yìí, omijé máa fẹ́ bọ́ lójú yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ibikíbi tí ẹ bá ti rí Fúlàní ní ilẹ̀ Yorùbá, ẹ máa pa wọ́n. Eléyìí ò ṣe pé bóyá mo fi mi fi ẹnu bò mọ́. Ó tó gẹ́, ó tó gẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ètò yẹn tí ó ń gbé mi. Ẹ jẹ́ n sáré play national anthem wa pápápá pápápá. Ẹ bá mi máa fi style yìí máa bá mi ṣíà ètò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, nítorí àwọn kankan tá a jọ fẹ́ fi hàn ra wa lórí ètò. Mo fẹ́ kó tètè dé ọwọ́ àwọn ọmọ Yorùbá ni o. Mo tún rìpíìtì ọ̀rọ̀ yìí: ibikíbi, ẹ̀yin ọmọ Yorùbá, ibikíbi tẹ́ ẹ bá ti kọ́fìrí Fúlàní, ẹ make sure pé ẹ pa wọ́n.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́,
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, ibikíbi tí ẹ bá ti bá àwọn Fúlàní pàdé ní ilẹ̀ Yorùbá, wọ́n jẹ̀bi ikú o. Ibikíbi tí ẹ bá ti rí Fúlàní ní ilẹ̀ Yorùbá, wọ́n jẹ̀bi ikú o. Ẹ máa pa wọ́n. Ibikíbi tí ẹ bá ti rí Fúlàní ní ilẹ̀ Yorùbá, ẹ máa gba ẹ̀mí lẹ́nu wọn. Yálà nípa pé ẹ poison wọn ni lélẹ̀, tẹ́ bá rí i pé ó bá yóò wà nílé, tẹ́ rí i pé ilé ló wà, yálà kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa poison wọn ni. Èyí tó ń bẹ nínú ìgà tí wọ́n kọ́lé sínú igbó wa, ẹ mẹ́sọ̀ pé ẹ pa gbogbo wọn. Ọmọ kékeré lẹ bá ń bẹ̀, ẹ pa. Àgbàlagbà lẹ bá ń bẹ̀, ẹ pa. Obìnrin lẹ bá ń bẹ̀, kódà bójú ọmọ ìkókó lẹ bá ń bẹ̀, ẹ pa sọnù. Níbi tá a dé dúró yìí, Fúlàní ń gbẹ̀mí wa lójoojúmọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ àti lókè òkun. Fúlàní ń gba ẹ̀mí ọmọ Yorùbá lójoojúmọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Fídíò kan ń bẹ lọ́wọ́ mi tí n bá play ẹ̀, ẹni bá dorí àwọn asunkún. Hey! Fúlàní ti fẹ́ pa wá tán ní ilẹ̀ Yorùbá. Olódùmarè o, Fúlàní ti fẹ́ pa wá tán ní ilẹ̀ Yorùbá. Fúlàní ti fẹ́ gbẹ̀mí gbogbo ọmọ Yorùbá, ó ti fẹ́ pa wá run. Adúró títí tí àwo, ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín, ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín, ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ń dín wa kù lójoojúmọ́. Ẹ má fi ìdájọ́ sọ́wọ́ ara yín, ṣùgbọ́n Fúlàní fi ìdájọ́ sọ́wọ́ ara ẹ̀ lójoojúmọ́. Gbogbo wa náà láti gbélé tó ti ṣẹlẹ̀ ní Ìwòyè. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní, ẹ̀yin èèyàn mi, mo máa ń sọ fún yín, ó máa ń dàbí pé kílì àrólé ń sọ bẹ̀tẹ̀ yín tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ẹ dẹ̀ mọ̀ pé ẹ fi ọ̀rọ̀ mi ṣeré. Tẹ́ bá wo ètò mi kan tí mo ṣe bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo sọ, mo ní àwọn Fúlàní ti wọlé sí ilẹ̀ Yorùbá, Èkìtì, Oǹdó, Ọ̀rẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ máa ń gbọ́ dáadáa tí mo máa ń sọ. Mo ní láìpẹ́ yìí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe ọṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo ètò mi yẹn, last week ni mo ṣe, ó ń bẹ lórí YouTube yìí. Kí dẹ̀ ìdí tí a fi ń pariwo yìí? Torí pé kí àwọn ọlọ́dẹ wa, àwọn governors wa, àwọn president wa, gbogbo àwọn ènìyàn tó ṣàwà ní ètò ààbò, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè gbọ́, kí wọ́n lè ráyè kó àwọn ènìyàn lọ sínú igbó náà. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ìdí tí mo fi sọ wípé gbogbo ibi tẹ́ ẹ bá ti rí Fúlàní, á ní Fúlàní ní ilẹ̀ Yorùbá, ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ kọ́ sígbó.
Mọ̀ pé àwọn tí wọ́n ń pa yẹn, tí àwọn Fúlàní ń gbẹ̀mí lẹ́nu wọn yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ pé ọmọ ìyá wa ni o, ọmọ Yorùbá bíi tiwa ni wọ́n o. Ẹ̀jẹ̀ tó ràn lára yín, tó bá tẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ yín, tẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ wọn á sọ Yorùbá ni wá, àbí wọ́n ń pa wọ́n lójú yín now? Ẹ̀yin ọmọ Yorùbá, mo máa gbé yín fídíò kọ̀ọ̀kan lórí ètò yìí fáfàní ẹ̀yin tí ẹ̀ tí rí àwọn fídíò bó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀. Mo máa play àwọn voice note kọ̀ọ̀kan fún yín lórí ètò yìí, bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ látọjọ́ Sunday, àtẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́ni eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Mo máa fi fídíò ẹ̀ hàn yín fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí rí fídíò. Ẹ kàn sì lè máa gbọ́ ní. Màá fi fídíò wọ̀nyí. Eléyìí tó wá yà mí lẹ́nu jù, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ọ̀rọ̀ wọn ò ní padà dá ti Biafra báyìí? Ǹjẹ́ ọ̀rọ̀ wọn ò ní padà dá ti bí wọ́n ṣe ń ṣe ní Biafra, pé àwa náà máa, ẹ̀yin náà ẹ̀ tì wá débi tí a máa bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀? Kí làwọn Biafra ń ṣe? Gbogbo àwọn elders tó bá ti rí pé wọ́n ti gbàbọ̀dè, tí wọ́n ti mọ̀ pé ọjọ́ ọ̀la ò sí, ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn ò sí lọ́wọ́ àwọn elders yẹn, wọ́n á lọ. Àbí elders tó ń gbàbọ̀dè fún wọn, tó ń gbàbọ̀dè Fúlàní ní ilẹ̀ wọn, wọ́n lọ ń ká wọn mọ́lé ni, wọ́n lọ yanjú wọn one by one. Lẹ́nu bí ọ̀sẹ̀ kan síbí ni àwọn ọmọ Biafra ṣe give warning, wọ́n release, wọ́n ṣe statement, wọ́n issue statement jáde, press release. Wọ́n ní ẹni ọbakọ́ba ní ilẹ̀ wọn tó bá gbàbọ̀dé Fúlàní, àwọn ṣetán láti pa. Kí ni wọ́n rí? Fídíò wo ni wọ́n rí? Fídíò tí àwọn Fúlàní rí, fídíò táwọn ọmọ Ìgbò rí tí wọ́n fi give order yẹn. Ẹ̀jẹ̀ fídíò wà lọ́wọ́ mi tẹ́ ẹ máa wò lẹ́nìí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa. Kí ni àwọn Biafra rí? News yẹn wà, ó wà lórí àrólé Baba 1010 TV 2, ẹ lọ wò ń bẹ̀. Àbúrò yín, ọmọ yín tó ń ka ìròyìn bẹ́ẹ̀ ti ka ìròyìn yẹn jáde wípé àwọn Biafra wọ́n ti ṣe òfin wípé ọba kọ́ba ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Biafra, tó bá tún gba àbọ̀dé Fúlàní ní ilẹ̀ wọn, àwọn ṣetán láti pa. Fídíò wọn ni wọ́n rí? Ẹ̀yin yan mi, mo fẹ́ máa bọ́rọ̀ yìí bọ̀. Ẹ má worry, mo ti fix network mi, network mi ti ṣá brábrábrá, kò sí anything tó fẹ́ ṣe network mọ́. Ó ti yé yín, ẹ farabalẹ̀, àjọ máa gbádùn ètò yìí lónìí. Fídíò wo làwọn Biafra rí? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bí àwọn ọmọ Yorùbá ṣe dìde pé wọ́n fẹ́ lọ gba ẹ̀san lára àwọn Fúlàní tí wọ́n ń pa wá, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà kan tún dìde ní ilẹ̀ Yorùbá àti olórí ọlọ́pàá tó jẹ́ ọmọ Yorùbá, gbogbo àwọn ọlọ́dẹ tó fẹ́ wọnú igbó lọ, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn idiot wọ́n tún ń dá àwọn èèyàn padà pé wọn ò gbọ́dọ̀ wọnú igbó? Ẹ̀yin ènìyàn mi, mo ní ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá ó sì ń padà bọ̀ wá di ti Biafra fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí. Mo ní ní ilẹ̀ Biafra, mo ní wọ́n ṣe sọ ọ̀rọ̀ jáde, press release, pé ẹni ọba kọ́ba ní ilẹ̀ wọn tó bá tún rí pé wọ́n mú Fúlàní kan tó ní ọ̀dọ̀ ọba lòún gbà gbàbọ̀dè wá sí ìlú yẹn, wọ́n ní wọ́n máa tẹ̀lé ọba yẹn, wọ́n máa lọ pa. Fídíò wo ni wọ́n rí sẹ́ẹ̀? Ẹ wo.
So, did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, if any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to like to stay like 1 to 3 months.
In their places. But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I know I see so many people are saying we are going around with in the bushes that we did not own. Which I say we used to pay for it. Ask your traditional rulers. I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect before we
Ẹ̀yàn mi, ẹ ti rí fídíò yẹn láti bí ọjọ́ bíi 3 sí 4, 5. Ó ti jáde before today o, ó ti jáde before yesterday o. Òun ni àwọn Biafra rí pé ẹ̀ẹ́ Fúlàní lẹni tó sọ̀rọ̀ yìí o, eléyìí ò ṣe ṣeréṣeré o. Ó ti yé. Now, fáǹfààní ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń rò nírò wípé kí ló ṣẹlẹ̀, báwo ni ọ̀rọ̀ yìí ṣe ṣẹ̀, báwo ló ṣe wọ́ wá, mo ní àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá, mo ní wọ́n dìde, wọ́n dìde, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá kan nílùú kí lórúkọ ìlú yìí níbi tó ti ẹ ṣáà ti mọ̀, ó tún lọ lọ́pọlọ mi ń sìn níbi tó ti wọ́n ti ń jagun yìí. Àwọn olórí ọlọ́pàá DPO nílùú yẹn, ó gbogbo àwọn ọlọ́dẹ tí wọ́n, àwọn ọlọ́dẹ ti ya, wọ́n ti ya wọlé síbẹ̀ yẹn. A mọ̀ wípé kọ́tì ẹ̀gbà pé ó dé late, àwọn kan ti wà nù gbó already, tó ti ń ṣeré, tó ti ń dá, tó ti ń gbàdúrà fáwọn guys yẹn nù gbó. Bẹ̀tẹ̀ àwọn ènìyàn tó tún gbọ́ tó jẹ́ káàkiri ilẹ̀ Yorùbá, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin ènìyàn bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, ẹ̀yin ọmọ ogun, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. In fact, ẹ jọ mí lójú. Olóyè Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, mo mà dúpẹ́ o bàbá, nítorí pé òfin ilẹ̀ Yorùbá sílẹ̀. Àwọn àgbààgbà yìí wọ́n wá ní ẹ wá o, ẹ má jẹ́ káwọn guys yìí ó wọnú igbó o. Ẹ̀yin èèyàn mi, mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti ibi tí mo ti mú. Mo ní fídíò kan ṣì ń bẹ lọ́wọ́ mi tí bá play, ẹ máa bú sẹ́kún fún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kékeré lẹ tí rí, màá gbé yín débẹ̀. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn ṣáàjọ́, ẹ máa bá mi ṣíà ètò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò mí, ibikíbi tẹ́ ẹ bá ti rí Fúlàní, yálà nílé ni àbí lájò, èyí tẹ́ bá lè poison, ẹ pa síta. Èyí tẹ́ bá lè pa sínú igbó, ẹ lọ pa sínú igbó. A ò fẹ́ rí Fúlàní kankan ní ilẹ̀ Yorùbá mọ́. Ìta ẹ, wọ́n ti mú wa ní mugun, wọ́n ti gbà pé ọ̀dẹ̀ ni wá, wọ́n ti wo Yorùbá bíi pé àjábọ̀ nǹkan kan nílé ayé. Wọ́n ti wò pé a ti di dìdìrìn, a ti dọ̀dẹ̀. Wọ́n dẹ̀ ń pa wá láya, wọ́n pa wá lọ́mọ, wọ́n pa wá lẹ́gbọ̀n, wọ́n pa wá lábúrò, wọ́n pa wá ní bàbá, wọ́n pa wá ní ìyá lójoojúmọ́. Ó tó gẹ́. Ibikíbi tẹ́ bá ti rí Fúlàní, mi tí ẹ fẹ́ mọ̀, ó jiyàn pé ẹ pa sọnù àbí kí Fúlàní lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin Fúlàní tẹ́ wà nílẹ̀ Yorùbá, àfẹ́ rí yín mọ́. Ṣìkẹ̀nà kó ní kálukú gba ilẹ̀ bàbá ẹ̀ lọ, àfẹ́ rí yín mọ́. Ìyẹn dúró bẹ́yẹn. Announcement nìyẹn fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, pípa ni kẹ́ ẹ máa pa wọ́n. Mi ò fẹ́ bá yín mọ̀. Ó ti yé. Ẹni Fúlàní tẹ́ bá ti pẹ́ Fúlàní lélẹ̀, ẹ ṣáìtì ẹ̀ lọ ibi tó bá ń gbé, ẹ jẹ́ apá wọn dasọ̀. Torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣílẹ̀kùn láàárọ̀ ọjọ́ kan, ẹ rí i pé ẹ bá ìyá yín lé mọ́, ẹ bá bàbá yín lé mọ́, ẹ bẹ́gbọ́n yín lé mọ́. Àṣírí tú. Ẹ̀yin bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àbí Bọ́lá Ahmed Tinubu tó lóun fẹ́ ó kó àwọn agro ranger kan jáde, voice note kan ń bẹ lọ́wọ́ mi tó tún jẹ́ kó yé mi pé àwọn Fúlàní tó ń jà sí agro ranger yìí pé dandangbọ̀n wọ́n gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ pọ̀, nítorí pé federal ni, kì í ṣe fún state. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ pọ̀ lẹ́nìí, ọ̀rọ̀ pọ̀ lẹ́nìí, ọ̀rọ̀ pọ̀ lẹ́nìí tá a máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Now, fún àǹfààní ẹ̀yin tí ẹ kàn ń gbọ́ tó ń sá fírífírí létí pé ogun ń jà nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe rí, mo máa gbé yín díẹ̀ sẹ́yìn, máa play àwọn voice note kọ̀ọ̀kan fún yín kẹ́ gbọ́ bó ṣe ń lọ. Àwọn àgbààgbà tó dìde yìí, mo máa mú evidence wá fún yín tẹ́ máa fi rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ó ti yé yín. So ìdí tí mo fi wá sọ wípé bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Ìgbò, Àwa kan máa bẹ̀rẹ̀ sí ní dánrú ẹ̀ wò táwọn àgbààgbà yìí tí wọn ò bá ṣe kíni, tí wọn ò bá respect ara wọn, torí pé a ti pọ́n wọn lé. Láwọn àgbààgbà òṣìkà ní o, àwọn àgbààgbà ọ̀dájú ni, kì í ṣe àwọn àgbààgbà rẹ o. Adẹ̀dá gbogbo wọn mọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n sáré play àwọn voice note kọ̀ọ̀kan fún yín. Ibikíbi tẹ́ ẹ bá ti rí Fúlàní, ẹ pa wọ́n ni o. Ẹ wá kékeré eléyìí lọ kí ni à wọ́n máa pa ìyá, pa bàbá, pa everybody, àwọn ènìyàn mi lójoojúmọ́. Ẹ wá ní káwa ẹ máa fọwọ́ra orí Fúlàní. Bí ìjọba bá ń ṣe bẹ́ẹ̀, àwa yóò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwa yóò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. Anywhere tẹ́ bá ti rí Fúlàní, ọjà lẹ ti rí ní ẹ sáìtì ẹ lọ́bi tó ẹ padà ní. Ẹ jẹ́ á máa pa wọ́n kúrò. Tá bá ti ń pa wọ́n náà, tí ìjọba ṣẹ́mọ̀ wọ́n ti ń pa wá tipẹ́, ìjọba ò sọ̀rọ̀, wọn ò provide security, wọn ò tiẹ̀ rí wa bíi pé Fúlàní ń pa wá, wọn ò tiẹ̀ rí bíi pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ó ti yé. Táwa náà bá ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n sìn, àwọn náà at least wọ́n á dìde wá pé ok o, now àti ń gbẹ̀san dẹ̀. Wọ́n wá wo nǹkan tó fẹ́ ṣe, ètò ààbò náà fẹ́ ṣe ni, wọ́n wá mọ̀ bó ṣe máa ṣe. Bí wọn ò dẹ̀ ṣètò ààbò, a máa ó kakú máa bá tiẹ̀ lọ, a máa jàjà díjú. Eléyìí tí wọ́n wà ní igbó yìí, tí wọ́n ń jáde, tí wọ́n ń pa wá yìí, ṣé kò bẹ́ẹ̀ gan kákú dá ogun yẹn sílẹ̀ gan, káwọn tó wà ní igbó kúkú jáde síta, kákú jọ ríra wa, kákú mọ̀ pókè o, ẹ fẹ́ wá bá wa jagun lókè, ẹ kúkú jáde? Because bó ṣe ń pa wá lójoojúmọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ń dí wa kù ní o. Àti ìmẹ́ni tó kàn lọ́la o. Ojoojúmọ́ la ń pariwo bí lè ṣe bá ṣe máa máa pariwo lọ lélẹ́yìí ní. Ṣé bẹ́ẹ̀ yìí náà ṣe máa máa jòkó pé Yorùbá náà pa, Yorùbá náà pa, ìjọ òun la fẹ́ ṣe yẹn dà? Wọ́n dẹ̀ pa wá lójoojúmọ́. Ó ti yé. Àwọn tó wà ní igbó yìí tí wọ́n ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan yìí, mo ní fídíò kan wà lọ́wọ́ mi bí màá play ẹ̀ fún yóò ti wà ń bí. Omijé afẹ́ ẹ, omi bí omijé ò jáde lójú yín ẹ, at least ẹ máa feel nǹkan kan lọ́kàn yín pé ah, Olódùmarè. Ẹ̀yin ènìyàn mi, tó bá jogun ni, ẹja kúkú dá ogun yìí sílẹ̀ gan, kábẹ́ni tó máa kú, kákúbẹ́ni tó máa kú, kádẹ̀ ja ogun yìí lẹ́ẹ̀kan náà. Àwọn wèrè kan máa píríṣe ogun ló pè bí kíní yẹn, ogun ló wọ́n dẹ̀ pọ̀ ọmọ Yorùbá lójoojúmọ́ ní kọ́ṣà account àbí kọ́ account fáwọn ọmọ Yorùbá tó ti kú, wọ́n á ti lé 100 àti ìsàwọn tó ti pokùnso, tí ilé ayé yẹn kò sún wọn, tí Nàìjíríà kò sún wọn, pé Nàìjíríà ti bà ayé wọn jẹ́ tó fúnra wọn gbóògùn jẹ. Anywhere, táìtù mi tòní, ibikíbi tẹ́ bá ti rí Fúlàní, ẹ máa pa wọ́n, ẹ máa pa wọ́n, ẹ máa pa wọ́n. Fáfàní ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀, ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá jákèjádò, ẹ dákun, gbogbo ilé pátá látòkèdókè, ẹ mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa, kẹ́ ẹ gbóhùn mi. Ẹ dákun, kẹ́ ẹ gbọ́rọ̀ mi yìí. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ bá mi ti wọ̀, kó wọnú lé sí Ìfẹ́lódùn Ọ̀yọ́, kó wọlé sí Ìbàràpá parapọ̀, kó wọlé sí Ìfẹ́lódùn àpapọ̀ general, gbogbo yín àgbàlagbà yín, bàbá bàbá, àsìkò ti tó o. Ẹ jẹ́ ká dìde báyìí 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 báyìí. Ẹ bá lọ́mọ ogun kan, méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́fà, méje, mẹ́jọ, àtàwọn tá a bàbá ṣe tán tàbí lójú tàbí wọn létí pé ẹ kí ló dé adébẹ̀, kí ló ṣe kí ní kan, ogun ti dé. Bí a bá ṣàkíyèsí láti bí ìjẹta sí jẹrin nísìn, òun ni program kan ti ń lọ nígbà tá a ti wọlé sí ìlú Mẹ̀kọ tí olúwa mi ti wá, tí wọ́n ti kidnap ẹnìkan tó bá wà wọ́n bẹ́ni yẹn, wọ́n fi ilẹ̀, wọ́n gbowó padà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti kó àwọn mẹ́ta kan. Àwọn mẹ́ta tí wọ́n wá kó nílùú Ìwòyè, olóyè káwọn ọ̀dọ́ ìlú yarí, gbogbo iná lẹ́ti rí àwọn ọ̀dọ́ ìlú yarí, wọn wọ́n tí wọ́n nínú wọn tí wọ́n yìí, àwọn àmì náà fún wọn ní ìkúnlọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí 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 bá ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí n ti ṣe kí ni látàrọ̀ bọ̀, kò sí network ní gbogbo táwọn ẹ̀wọ̀n ṣe ẹ̀rọ orí ọ̀fẹ́ àti jáde pẹ̀lú àwọn ọmọ bíbélì kan tàjọ wọlé tàjọ jáde padà bọ̀. Gbogbo bí network ti wọlé, bí wọlé wọlé sínú ilé ó káàkiri, ẹni bá ti dára rẹ̀ lójú, ẹ jẹ́ ká jọ wọlé sí ìlú Ìwòyè, ká gba ìnẹ̀kọ́ wọlé. Fúlàní ti kógun dé o, a sì ti ń gbọ́ tipẹ́tipẹ́ náà pé ogun state nìkan ti bẹ̀rẹ̀, ó ti wá dé báyìí o, ó ti dé báyìí o. Fúlàní ti kógun dé tọkọ̀tọkọ̀, tìbọn-tìbọn, tí gbogbo gángan ló kó dé. Ẹ ẹ mo padà bọ̀. Wọ́n ti wọlé láti bẹ̀rẹ̀. Kódà bàbá àgbà kan tí wọ́n jẹ́ jagun ọdẹ ìlú Ìwòyè, wọ́n ti pàkan nínú àwọn ọmọ rẹ̀ mo ṣe máa ń sọ̀rọ̀ yìí. So kí n lè ní oore ọ̀fẹ́ láti pè wípé wá gbogbo wa pátápátá ká sọ pé ilẹ̀ Yorùbá, kódà gan tí a bá wọlé bẹ́ẹ̀ tán, tó bá ti fẹ́ gbìyànjú bó ti ṣe lọ, Ọ̀yọ́, Ògùn, Èkó, Oǹdó, Kogi, Kwara, ẹ báyọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ ẹ báyìí àti Fúlàní àtàwọn àti máa bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ sí ẹ̀yà.
Ogun State land, Ogun State land, ẹ jọ̀ọ́.
Àwa wọ́n yóò tàbá mọ̀ra wa ní ọ̀tá dára lójú. Ẹ wá fún wa ní support ní Ìwòye, ní ìlú Ọ̀kà fún local government.
Ṣé ẹ rí bí àwọn ọmọ Yorùbá ṣe wọ́n ṣe bọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo bí ọkọ̀ ọmọ Yorùbá ṣe kó sókè nítorí àwọn àlejò.
Àpapọ̀ wọ́n yọ. Àgbàlagbà.
Ẹ ó ti dójú ẹ̀ka yìí o. A ṣe jáde láti inú gbòòrò yẹn pẹ̀lú bàbá wa Alúkulódò, gbogbo àmọ̀ sí gómìnà Ògùn State. A ṣe jáde pẹ̀lú ẹ̀sìn ni because àwọn kò sí network. In fact, àwọn Fúlàní kó gbogbo ọ̀lú wọn, wọ́n ní kó gbogbo ọ̀lú tí o sọ tí o ṣe kékeré wọn, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn jọ ẹni bá ti dára ẹ̀ lójú ẹ bá mọ̀ pé yẹ́sùn ó lè kúlẹ̀ bàbá o tí ó bá pè lóde àti jagunjagun ẹni ká lè pàdé ní Ìmẹ̀kọ, ní Ìmẹ̀kọ, ní Ìmẹ̀kọ, ní Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ wọlé sí Ìwòye. Ẹ ṣe.
Ó ti lè lọ àbá àgbàdo ara wa yá àwọn àníṣà ẹ̀. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ ní ìgbàpọ̀ àfọ̀mọ́ àyè sáìdì gbogbo àwọn ọmọ ẹ̀pá. Ó ti ṣẹlẹ̀, àwọn Fúlàní ti wọlé o. So ajáde síta ní sàtẹ̀lé bàbá jáde síta ní ìsìn. Ó ti yẹ yín. So ó jẹ́ káwọn náà ká lè ṣe fẹ́sẹ̀ tó kò sí network tó bẹ̀rẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin wọ́n rí ẹ̀ tí ẹ bá wà ní Ògùn State àti ilẹ̀ gbogbo àlàyé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé sí ìjọba fún àwọn Fúlàní ẹ̀. Wọ́n ti dé, wọ́n ti kó gbogbo ẹ̀ tí yóò jẹ́ kódà. In fact, wọ́n ṣe kéré mú ẹ tó bá débẹ̀ ló lè sọ̀rọ̀. Ó ti yẹ yín, èrò táwọn tó bá débẹ̀ ló lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́ àbúrò àwọn àgbà òde ní tiwa ọkọ̀ kápẹ́ àwọn ló ń gbé lọ. Ẹ jẹ́ ká wọ̀ tẹ̀, ẹ jẹ́ ká wọ̀ gbogbo àwọn olóṣù pátápátápátá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó yọ lọ́wọ́ ojú ní tiwa ẹ jọ̀ọ́.
Ẹ má bínú gbogbo ilé, ohun tí ẹ gbọ́ yìí, ohun tó ń gbóná fẹlifẹli ní Ìwòye ni. Gbogbo àwa tí a bá súnmọ́ ìlú Ìwòye agbègbè, ẹ jọ̀ọ́, ẹ ká pera wa sí àkíyèsí láti lọ rescue gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà níbẹ̀. Odò ajé wa kò ní ibi ọ̀dàlẹ̀.
Now, ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn, àbí ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn? Ẹ jẹ́ n fún yín láwọn fídíò kan. Rẹ́rẹ́ rún ní ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ n fún yín láwọn fídíò kan. Ṣé etí lẹ fi gbọ́ yẹn, àbí ẹ tún jájọ fojú wo eléyìí? Ẹ jájọ fojú wo eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá. Kò sí nǹkan méjì o, bí kò ṣe wípé ibikíbi tó bá ti rí Fúlàní, kó pa wọ́n sọnù, because àwọn Fúlàní tó jẹ́ ti tó sọ pé Nàìjíríà ni wọ́n, wọ́n jẹ́ kó yé wa pé àwọn tó wà nísàlẹ̀ ọ̀dọ̀ wa tí wọ́n kidnap wa, tí wọ́n ń gbé wa pa, wọ́n ní wọn ò kì í ṣọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn nìyẹn o, ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ó ti yé. So wọ́n jẹ́ kó yé wa pé àwọn Fúlàní tí wọ́n wà lọ́dọ̀ wa, tí wọ́n wá ń bá àwọn ọba wa, tí wọ́n ń fún wọn lọ́wọ́, tí ọba ń tulẹ̀ fún wọn, wọ́n ní wọn ò kì í ṣe ọmọ bíbí Nàìjíríà, pé àtọ̀húnrìn wá ní gbogbo wọn. Wọ́n wá ń pa wá because wọ́n ti rí Nàìjíríà bíi business center tó jẹ́ pé ó yá fún kidnapper láti béèrè ransom. So wọ́n rí pé ibi tó ti fi ń gbéra nìyẹn. Ó ti yé. So ìyẹn, àwọn kan sọ pé àwọn ìjọba ló kó wọn. Ebi ò tiẹ̀ fẹ́ mọ̀ nípa yẹn. Àlejò tí wọ́n pè wọ́n yẹn, òun náà ni. Ṣùgbọ́n àlejò tí wọ́n ṣe wá ti di pààyàn-pààyàn. So anywhere tí ọmọ Yorùbá bá ti lè fojú gan ní Fúlàní, àwọn dànù. That's all. Ó ti yé yín. Ó ti di ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ báyìí, torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, ṣé láwọn tó wà ní igbó yẹn, wọ́n máa máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa mú wa wọlé ní o. Tó bá ti jáde báyìí, tó ti mú wa, wọ́n á slot, wọ́n á padà, wọ́n á tún jáde, wọ́n á tún mú míì, wọ́n á tún padà. So ẹjẹ́ akúkú tó bá pẹ́ ogun ni, ẹjẹ́ akú dá ogun yẹn lẹ̀ fúnra wa lẹ́ẹ̀kan sí. Àwọn tó wà ní igbó kọ́ lè kúkú jáde síta. Ẹ rántí eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ mọyì ẹ̀mí tí Fúlàní padànù lọ́wọ́, tọkọ̀ dédé ṣọ́ọ̀ṣì, tọ́dẹ̀ tó spray gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, tó pa gbogbo wọn dà. Ṣé ẹ mọ̀ pé dèní eléyìí, àwọn politician wa, wọ́n parọ́ fún wa ni? Dèní eléyìí, ààrí Fúlàní ẹyọ kan báyìí gbámú pé òun ló ṣe. Ó ti yé. So ẹ wo bó ṣe pa wá, wọ́n ju bọ́ǹbù sí Ìbàdàn, ẹ wo bó ṣe bà gbogbo bẹ̀yẹn jẹ́. Ẹ̀mí lọ sí o, ṣùgbọ́n àwọn olóṣèlú Ìbàdàn, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ṣé a máa wá lajú kọjú bọ́ǹbù, kọjú àkàrà ẹ̀ bọ́ǹbù wọn, kọjú sí Ogun State, kọjú káàkiri bẹ́yẹn, kọ́ fi máa pa gbogbo àwọn ọmọ Yorùbá náà? Tó bá ti wá pa gbogbo àwọn alágbára wa, wọ́n wá rí pé àwọn tó kù wọn ò ní mí nì. Àwọn Tinubu àṣẹ wá jáde, àwa tó kù, àwa káwọ́ sókè. Ọmọ Yorùbá, mọ̀ pé.